Ó bá wa tí a bá wà ní social media, a rí i pé láàrin ọ̀sẹ̀ yìí ó hit díẹ̀, ó hit, ó ń horu. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa tí ń horu yẹn, kì í ṣe pé láti fẹ́ nìkan kan lésì, torí pé níbi abádé yìí, téèyàn ọba tí ì mọ ìwọ̀n ara rẹ̀ kò mọ tí ń ṣe ni. Tí n bá ń fẹ́ nìkan lésì, ẹ̀ mọ wọn ara mi ni. Mẹ́rin bá ń sọ lé ọ̀rọ̀ kan tẹ́nìkan sọ pé báyìí fọmọ Ògbómọ̀ṣọ́ ṣe kínní kan, wọ́n wá ti bú mi bú mi bú mi, èmi náà wá fèsì padà bí ìgbà tí mi mọ iye ọlá tọ́lọ̀ ń ṣe fún mi ni. Èso a máa pọ́n tó báyìí kí wọ́n má lẹ̀kọ́ mọ́. Èso oníkọ́ bẹ́ẹ̀ lọ́n kókó ọmọ bá wọn. Ṣùgbọ́n èso ọ̀pọ̀n wọn ò ní lẹ̀kọ́ mọ́. Ìkan lè so wọ́n fọwọ́ mú inú kọ́ mọ́ pọ́n. Bó bá ti pọ́n wọn lẹ̀kọ́ mọ́. Èso tí ọba wá fẹ́ kí òkú ọba òun, òun ni ó múra dáadáa kókó ọmọ bá. Ṣùgbọ́n pé wọn ò ní lẹ̀kọ́ méso tó pọ́n, irọ́ ni. Èèyàn ọ̀nà bá wọn. Kí lọ̀rọ̀ náà? Mo sọ̀rọ̀ ń pa wàlímọ́tò Qur'an, ṣahada ìdádíyà, ṣahada sànàwíyà. N tó mú awuyewuye wá nìyẹn. Ẹ wá jẹ́ kí n tún àwọn ọ̀rọ̀ kan sọ kó o lè mọ̀ pé n tí mo sọ yẹn òdodo ni, kò sì yàtọ̀. Kí lọ̀rọ̀ náà? Mo sọ pé àwọn ọmọ tí wọ́n ń ṣe wòlímọ̀, mo pè wọ́n lákìyèsí àtàwọn òbí wọn pẹ̀lú nǹkan méjì. Kí ni nǹkan ọ̀hún? Mo encourage wọn láti tẹ̀síwájú ẹ̀kọ́. Mo encourage àwọn òbí wọn ká má dẹ́kọ̀ wọn dúró, kí wọ́n ràn wọ́n lọ́wọ́. Òdodo ni n tó lè sọ sí òsì. Òdodo ni ẹ is a statement of fact pé gbogbo ẹni tó bá kéwù dádí ó ké sánáwì lásìkò tiwa tá a wà yìí ó, pàtàkì jùlọ àwọn ọmọ tí wọ́n ń ṣe ètò tí mo lọ ọ̀dọ̀ wọn ń jọ́ náà àtàwọn òbí wọn, àwọn ni mò ń address pé ẹ̀yin ọmọ yìí, ẹ má dúró, ẹ̀yin òbí wọn, ẹ má dá wọn dúró. Èwo ló sọ pé jẹ́rọ ń bẹ̀ ṣé kí wọ́n má dúró ni? Èyí ọ̀nà lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo wí fáwọn ọmọ ni pé bẹ́ẹ̀ bá fẹ́ máa jẹun lọ́nà halal, ẹ wà ṣẹkúnṣẹ́ yín ni. Èèyàn máa wá ọ̀nà jẹ lọ́nà halal ni. Bẹ́ẹ̀yàn ò bá wá ọ̀nà jẹ lọ́nà halal, yóò lu jìbìtì. Sọ́tàn kí ni màá bí ìyàn nínú èyí? Ọ̀rọ̀ méjì náà ni ní tí mo sọ nìyẹn. Now, àwọn olólùfẹ́ wa kan wá pè mí, àwọn olólùfẹ́ wa tán nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa pé ọ̀rọ̀ ìwọ́n mọ ọ̀rọ̀ yìí wọ́n ló lé wọ́n ní nǹkan kan. Ibi tó lé ń bẹ̀ tán pè mí sákèésí ni mo fẹ́ wí, màá dẹ̀ clear ẹ̀. Wọ́n ní mo generalize ẹ̀ pé mo sọ pé gbogbo ẹni tí ó bá ké Kùránì o, ó parí ìdádí o, ó ṣe sánáwì o, pé gbogbo wọn tí wọn ò bá tẹ̀síwájú, wọn ó fi jìbìtì kún. Wọ́n ní ibi tó dàbí pé issue wà nìyẹn. Ọ̀dà, mo withdraw generalization. Sọ́tàn. Ntí wọ́n dà láti sọ fún mi ni wípé àwọn kan náà wà, wọn ò kéjú bẹ́ẹ̀ náà lọ, wọn ò sì fi jìbìtì kún, wọ́n sì ń lo ìṣẹ̀mí rọrùn. Ó dáa o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ kéjú Quran lọ, tẹ́ ẹ̀ kéjú dáadí lọ, tẹ́ ẹ̀ kéjú sánáwì lọ, àtàwọn tàná tí wọ́n ti lọ, àtàwọn tòní tí wọ́n ń bẹ, tí wọ́n ń tẹ̀lé bó ti rí yẹn, tí wọ́n sì ń jẹ ìjẹ̀mú rọrùn wọn láì lu jìbìtì, ẹ má bínú. Mo rò pé tí ẹ bá ní ìsìn kí n tún wí lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ má bínú. Kò jù bẹ́ẹ̀ lọ. Eyín nù báwọn. Ṣé wàá rẹ̀ yín tó ṣe pé ẹ̀yin náà ẹ̀ kéjú Kùránì lọ, ẹ̀ kéjú dáadí lọ, ẹ̀ kéjú sánáwì lọ, tẹ̀yìn ń lu jìbìtì, ìbẹ̀yìn o.
Mi bẹ́ẹ̀ yín o, bẹ́ẹ̀ yín ọba bínú, ẹ máa bínú. Bẹ́ẹ̀ yín ọba bínú ti yín, ẹ máa bínú. Now, àmọ̀ràn mi fẹ́yìn tẹ́yìn náà mọ̀ pé ń fi jìbìtì kún ti yín, ẹ lọ fi jìbìtì lẹ̀, ẹ fi lẹ̀, ẹ wá ọ̀nà jẹ tó jẹ́ halal tọba mi fẹ́, ẹ wá kẹ́ ẹ fi máa lo ìṣẹ̀mí ìrọ̀rùn, ẹ kó jìbìtì. Àá ṣẹ́ẹ́rí, mo máa ń sọ kínní kan, mo dẹ̀ máa ń sọ dáadáa. Èmi ò lọ ọdún kankan lọ kéwú rí o. Ilẹ̀ Yorùbá yìí mo ti kéwú, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ nǹkan yé mi, gbogbo ohun tí mo sọ yé mi dáadáa. Ọlọ́run náà sì mọ̀ pé njọ́ tí mò ń sọ̀rọ̀ mi ibi tí mo ti ń ṣe wáàsí, Ọlọ́run bá àlekè ọlá mọ̀ pé mi ní lẹ́mìí láti ta àbùkù ẹnìkan àbí láti kan ẹnìkan tó ní ṣàhádà kan lábùkù, kò sí lẹ́mìí mi. Wallahu shahid. Ẹ̀hẹ́n. Mi kan nìkan lábùkù, ṣùgbọ́n nítorí pé ilẹ̀ Yorùbá yìí yé mi, mo mọ̀ pé àwọn kan wà tá a jọ já àfà. Ṣé báwọn kan la jọ lọ lé kéwú? Báwọn kan ní senior wa? Ṣé báwọn kan ní junior wa? A dẹ̀ mọ̀ wọ́n káàkiri láwọn ilé kéwú mi náà, àtàwọn tá a jọ lọ lé kéwú kan náà tí wọ́n lọ lé kéwú bòmí, ṣáà mọ̀ wọ́n ni. A ṣe wájú ọmọ parọ́ pé ní tí mo wí yẹn ò sí. Torí bẹ́ẹ̀, gbogbo yejú ẹ̀yin tó ṣe pé ṣàádà tí mo wí yẹn lẹ ní, tí mo wá kó yín pọ̀ mọ́rọ̀ tí mo sọ, mo tún tún wí lẹ́ẹ̀kan sí i, torí Ọlọ́run, ẹ má bínú. Ṣùgbọ́n ẹ̀yin tó ṣe pé ẹ̀yin ń fi ti yín lu jìbìtì, ẹ̀ ń ṣiṣẹ́ fáwọn ọmọ yahoo, ojókòó nu yàrá, òun tẹ̀yàn rìn, ó wà ń bì kan, òun lọ ń gún orí mùsù, àbọ̀ ń ṣe wọ́nran wọ̀nran káàkiri, ẹ̀ ń bẹ̀ wọ́ o. Bọ́ọ̀bà bínú, máa bínú, ṣùgbọ́n tó pé ẹ ní kó kú òun bẹ̀. Ṣe rí lábẹ́, mo wá fẹ́ mú àdìsí kan wá àti àyà Kùránì níbi méjì kẹ́ ẹ lè mọ̀ pé ń tá a ṣe ń tẹ̀sìn wa lọ́wọ́ sí ni. Ànábì wa Muhammad ó ní kullu Adam khata'un wa khayrul khata'in at-tawwabun. Ànábì ní gbogbo ẹni tá a bá ti dá lára ànábì Ádámọ̀ ló lè ṣe mistake. Ó lè ṣe kíni o? Ó lè ṣe mistake. Wa khairul khata'in, ṣùgbọ́n ẹni tó dáa jù lẹ́ni tí máa ń ṣàṣìṣe, at-tawwabun, lẹ́ni tí wọ́n pè sákìyèsí tó sì túbà. Torí bẹ́ẹ̀, generalization yẹn pé mo kó gbogbo èèyàn papọ̀ yẹn, èmi náà gbà á gẹ́gẹ́ bí àṣìṣe, mo sì túbà lórí ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo gbà pé àwọn kan ń bẹ lóòótọ́ tèmi náà mọ̀ tí wọ́n jẹ́ hamilu shahada ìdàdíyà, hamilu shahada sanawiya, kódà hamilu shahada kùránìyà, tí wọ́n yìí lu jìbìtì, tí wọ́n sì jẹ́ nire, tí wọ́n dà, tọ́lọ́run sì kẹ́ wọn, tọ́lọ́run gbà fún wọn, Ọlọ́run bùn wọn mímọ́, ó sì ṣe dáadáa fún wọn nínú ayé. Gbogbo yejú yẹn lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. Ṣùgbọ́n àwọn tó rí bẹ́ẹ̀ ń bẹ̀ wọ́ o. Ẹ jẹ́ má yà Kùránì wa. Ọlọ́run ní, Ọlọ́run ń júwe àwọn Ibadu Rahman, àwọn ẹni rere, àwọn olùgbàgbọ́ òdodo. Ọlọ́run ní walladhina idha fa'alu fahisha aw zalamu anfusahum dhakarullah wastaghfaru lidhunubihim wa man yaghfiru dhunuba illa Allah wa lam yusirru ala ma fa'alu wa hum ya'lamun. Ọba àlekè ọlá ní gbogbo ẹni tó bá ṣe ń tí ọ̀dà, àbóṣe àbòsí kan, ẹni yẹn dákàrúlọ, tó wá rántí ọba àlekè ọlá, tó rántí Ọlọ́run. Bọ̀rọ̀ bó ti yé nìsín, àbá rẹ̀ ni pèsè àkíyèsí pé ìwà yìí ọ̀dà, zọ́làmù ànfúsàhùn, ẹ ti ṣàbòsí fáwọn kan. Torí pé nínú ọ̀rọ̀ yẹn, generalization yẹn, ó mú kéèyàn ṣàbòsí fáwọn tí wọ́n ń ṣe dáadáa pẹ̀lú ṣàhádà yẹn wá. Àìbẹ́ẹ̀kọ́, táwa rẹ̀ ni rán létí Ọlọ́run, dákàrúlọ, òun náà gbọ́dọ̀ rántí Ọlọ́run pé a gbọ́dọ̀ ṣe báyìí fáwọn ẹni. Wastaghfaru lidhunubihim, àwọn ẹni rí, àmọ́ tí wọ́n tún ṣe lẹ́ẹ̀kan náà, wọ́n á wá àforíjìn níbi àṣìṣe wọn.
Béèyàn ọba wa wá foríjì pé kọ́lọ́hún foríjì ń yọ ọkọ̀ bẹ àwọn tó ṣẹ̀ náà ná pé ká má bínú. Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin àfáà wa yẹn tó ṣe pé ọ̀rọ̀ yẹn kó yín pọ̀ lẹ́ẹ̀kan sí i, ẹ má bínú. Kèé ṣe wọ o tó o mọ̀ pé ó ń jìbìtì ni wọ́ o tó o gba ṣàádà yẹn tán tó o fi ń lu jìbìtì, ìwọ kọ́ o tí ń fi jáde ayé Ọlọ́run níjẹ́ ń bẹ̀rù yín. Irú yín yẹn máa fi yín lẹ̀ ni fàzárù ilà yawm al-qiyamati yàmbáwò ọ̀ bá àgbódàlù kí á mọ̀ Ọlọ́run. Bó bá kú òun Facebook tó bọ́ TikTok, kú òun bẹ̀ lọ Twitter, ibi orí o lọ ọ máa gbó lọ ni. Wọ́n á gbọ́ alhamdulilayi, nítorí ipá àlábòsí ẹnìkankan lẹ́mìí. Ìwọ náà lọ wo gbogbo àwọn post yẹ àti gbogbo fídíò tó ṣe àti gbogbo ẹ̀, lọ wo gbogbo ẹ̀, kó wo comment àwọn èèyàn, ojú kì í tì wọ ni. Wọ́n táwọn èèyàn ń kọ sábẹ́ post yẹ, ó yẹ kójú tiẹ̀ tiẹ̀ yẹ kó yẹ kí wọ́n gan ti delete post yẹn, ṣùgbọ́n gbò lójú tì. Ń wí wọ́n rán wọ́n rán. Ọba àlekè ọlá ní wa man yakfuru dhunuba illa Allah. Ńgbà tí tọrọ àforíjì ní ìsìn, Ọlọ́run náà ó mójú kó o, kò jù bẹ́ẹ̀ lọ, nítorí pé lámì sí rú àlámọ́ fún àlù àsọ̀rọ̀ yẹn tó ká wá sọ pa padà lórí ẹ̀. Bọ́ bá pèèyàn lákìyèsí, ibi tí Islam dá sí nìyẹn, wàá kú ò lórí àkíyèsí wọn pé òótọ́ ni tí wọ́n wí, àbí tí yóò bá jẹ́ni tí kì í gba òdodo lókun. Mo rò pé ti yé ẹ wá wo nǹkan. Ó dàbí pé mo jẹ́ ti mọ́rọ̀ débẹ̀ kọ́mọ̀ tó ń lọ pọ̀ jù. Ẹ wá wo nǹkan. Ṣe é rí, ìgbà míì wà, bí wọ́n ṣe tọ́ ọ̀yàn àti ibi tí wọ́n ti tọ́ ó máa ń dìtà bó ṣe fẹ́ lu ayé. Ní Markaz Sule Abiola ń bi táwa ti jáde lọ́dọ̀ bàbá wa Fọdílátù Doctor Khidr Mustapha, mudiru tó kọ́ èmi ń kéwù nìyẹn, Fọdílátù Doctor Khidr Mustapha. Mo rò pé ti yé. Saudi Arabia ní Jamia Islamia ni wọ́n ti gba PhD wọn. Gbogbo àwọn àfa wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ bí wọ́n ti rí nu. Igbákejì wọn gbà tá a wà ń bẹ̀, bàbá wa alẹ́ Ustaz Kọmọrùdín Oyèbọ́lá, Jamia Islamia wọ́n ti ṣe tán. Àfa wa Isa Ọ̀fẹ́, Saudi Arabia wọ́n ti ṣe tán. Bàbá ń sẹ̀yìn sẹ̀rí àwọn ṣe ní Jamia Islamia. Bàbá ń sẹ̀yìn la máa ń sábà pè wọ́n ní o bàbá wa Nurudeen Abubakar. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àfa wa tí wọ́n kọ́ wa, àwọn tí wọ́n kọ́ àwọn akéwù ní adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó má ṣe bá wa ṣe dáadáa fún wọn. Nígbà tá a wà lọ́dọ̀ wọn, a ní wákà kan tá a máa dá, gbogbo ọmọ Sùlẹ́yà ni wọ́n máa ń dá. Kò sọmọ Sùlẹ́yà tí yóò mọ wákà tí mo fẹ́ dá yìí. Àwa kọ́kọ́ kọ ẹsẹ̀ orin méjì kan ṣáájú ká tó mú wákà yẹn wá, bóyá n tó wà lára tiwa nìyẹn. Kí ni wọ́n sọ? Àwo Sùlẹ̀ Abíọ́lá báyìí. Àní ya Markazi anta nurun antalihuda wa sururun fikali ulumuli adida yakataru hali musitaniru. Orin ẹsẹ̀ méjì yẹn nìyẹn àtàwọn míì tó tẹ̀lé. Bá a bá kéde lẹ̀ tí wọ́n tu, àwa ní wákà kan tá a máa dá. A sọ pé Zuliha Abiola, ibẹ̀ nílé ẹ̀kọ́ wa, àwa kéwú àtúnkàwé àníṣe wa lọ́wọ́. Gbogbo ọmọ Sùlẹ̀ Abíọ́lá, wákàtí wọ́n fi ṣe alórí nìyẹn. Ìgbẹ́ ní Sùlẹ̀ Abíọ́lá o, ó kéwú one, wàá ka ìwé ó di méjì, ó sì gbọ́dọ̀ níṣẹ́ tó fi máa jẹun. Ní táwọn àfa wa gbèsè wa lẹ́mìí nìyẹn, làásì ń gbé káàkiri. Ibo wa làwọn àfa wa náà ti kọ́rù ṣe sí yẹn, wọ́n kọ́ lọ́dọ̀ ṣe Adam. Ìwọ sọ nínú tí a ṣe wà Ádámọ̀ tó wà pé bó o bá kéwú náà kọ́ ọmọ níṣẹ́, sọ ibi tí ṣe Ádámọ̀ kọ́ sí. Sọ ibi tí ń bẹ nínú wá àṣìṣe Ádámọ̀ táwọn ò tí ì gbọ́ pé tó o bá ti kú òlé kéwú máa woṣẹ́ sọ. Èmi ń sọ categorically gẹ́gẹ́ bí ọmọ kéwú ṣe Ádámọ̀, ṣe Ádámọ̀ sọ bẹ́ẹ̀ rí. Tí wọ́n bá wá sọ bẹ́ẹ̀, sọ bí wọ́n ti sọ táwọn ò gbọ́, tó ṣe pé wọ́n nìkan wọ́n gbọ́, ṣé wọ́n pé ìwọ ló gbá wá yìí wọn àwọ̀ ọ̀gbá. Bàbá wa tán jẹ́ àlífà wọn, Sheikh Habibullah Adam lali lórí gbangba gbangba báyìí wọ́n ti sọ pé ẹ gbọ́, èwo tó lẹ̀ ń pè ń jálàbí, èwo la jálàbí? Ṣé Habibu wọn wí bẹ́ẹ̀? Ṣé Habibu wọn wí bẹ́ẹ̀? Ṣé bí mo sọ? Lẹ́ẹ̀fì mọ̀ pé gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n jáde tí wọ́n ń hó káàkiri wọ̀nyẹn, ṣé Habibu ọ̀ràn wọn ń ṣe?
Ìwọ wá lọ ọ̀dọ̀ ṣé Àbíbù lọ interview wọn kan wá sọ pé àwọn ni wọ́n rún ẹ̀ ń ṣẹ́ tó ń ṣe. Torí bẹ́ẹ̀, gbogbo yejú yín jẹ́ ìwé wọ́nranwọ́nran bówù yẹn sin bówù yẹn mọ́ sinmi na you sabi. Ẹ wá wo nǹkan ó tó wà wọn. Àwa bẹ̀ lọ́hùn. Gbogbo wáàsí tí mo sì ń ṣe pátá lọ wo gbogbo wáàsí mi tí mo ti ṣe ńgbà tí mo wà lábẹ́òkúta kí n tó di imam lÓgbómọ̀ṣọ́, àtẹlẹ́yìí tí mo ti ṣe látìgbà tí mo ti di imam lÓgbómọ̀ṣọ́ dì sin, lọ mú kan bẹ̀ kó wá mú tíra ṣe àdámọ̀ wá tán sọ pé yẹn wí bẹ́ẹ̀, mú jáde, mú jáde. Ah, ṣé wọn nìkan ni wọ́n kọ́ ń kéwù ni? Wọ́n ká wa náà, àwa náà ka gbogbo tíra ṣéwù ádámọ̀ mo nílé. Kò sí tíra ṣé ádámọ̀ kan tí wọ́n kọ tí mi ní, kò sí. Dáko ẹ̀ ó wà nílé, kò síra àwọn kan tí mi ní, àfẹlẹ́ yìí tí mi mọ̀ pé wọ́n kọ. Bí n bá sì ti mọ̀ lọ́la nísìnyí náà ni mò ń wá káàkiri. Àwa ka tíra wọn dáadáa, mú tíra wọn kan jáde tó tako útúbà kan àbí wáàsí kan tí mo ṣe ń bì kan, kò sí. Tó bá wà wà lọ́mọ wa, challenge ni ẹ. Àwọn èyí sọ̀sọ́kùsọ torí pé ṣé àdámọ̀ náà ní sọ tí ò sínú Kùránì àtàdís èèyàn náà bá wọn. Ẹ láyé ni inú wọn ó dùn pa wọn nírú mi lọ́mọ kéwù, kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá tèmi mọ̀ dáadáa, wọ́n mọ̀ wọ́n, ìwọ nìkan kọ́ ló mọ̀ wọ́n, wọ́n jọ bí gbogbo wa ni. Mọ̀rìkàsí sì ní mi tọkàntọkàn, mọ̀rìkàsí tààrà òun ni mí. Ẹlòmíì ó ní ẹ alùsùnà ni, sálàfí ni, nǹkan kan ni. Kí ló sọ mí di sálàfí o? Kí ló sọ mí di alùsùnà lọ́dọ̀ tiẹ̀? Ṣé torí irú wáàsí tá à ń ṣe yìí náà lọ yóò fi já alùsùnà? Torí irú wáàsí tá à ń ṣe. Ṣé ẹni tí èèbá ṣe alùsùnà ṣé máa parọ́ ni? Ǹjẹ́ mo sì dì máa mú bí mo sọ fún yín, mo ní mọ́ lẹ́ńtì ọ̀dà mọ́ mi láà, torí pé bẹ́ẹ̀ bá ti fún mi lówó kọ ní ìsìn ẹ bẹ́ẹ̀ dà nǹkan rú ni. Sálàfí ni o, má pè mí ní sálàfí torí mi ṣe sálàfí. Alùsùnà ni o, má pè mí bẹ́ẹ̀. Mo sọ fún ẹ pé mi ń ṣe onísúfí, mi ń ṣe sùmọ̀rá, mi ń ṣe nǹkan kan, kódà mi ń ṣe mọ̀rìkàsí, mi ń sì ṣàdàbí. Mùsùlùmí ni mí, ìmáàmù Ògbómọ̀ṣọ́ sì ni mí, kó ju bẹ́ẹ̀ lọ. Àdírẹ́sì mi gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí àdírẹ́sì mi gẹ́gẹ́ bí Muslim, ó tán. Tó gbóhùn tó bá ti wá ń bá lọ́dọ̀ mi, ní tó bá jẹ lọ́dọ̀ tiẹ̀ ni kò pè é, ìwọ ló mọ̀, èmi kọ́ mo pera mi, ìwọ ló ń fún mi ló kọ. Wọ́n sì máa fájá ló kọ tí ò da kán lè bẹ́ẹ̀ fógun ni. Yóò sì lè ré mi bẹ́ẹ̀, ọ bẹ̀rẹ̀ rẹ èèyàn bá wọn. Ní ìparí ẹ̀ again, gbogbo ẹ̀yin àfa wa yẹn pátá tí ọ̀rọ̀ ṣàádà sànàwíyà ìdàdíyà ṣàádà Quran tí mo sọ tó kó yín mọ́ tẹ́ẹ̀sì rí bẹ́ẹ̀, tẹ́mi náà sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ò rí bẹ́ẹ̀. Mo bẹ̀ lọ́wọ́n bá alẹ́ kí ọlá fún yín, Ọlọ́run jẹ́ ó máa dáa fún yín sí. Mo sì bẹ̀ yín, ẹ má bínú torí Ọlọ́run. Ọlọ́run kọ́ máa ṣe àṣàforíjì fún kálukú wa. Òjò bá ń lọ.